Aláròye máa wí o.
Olúwo gba Tinubu nímọ̀ràn lórí ìwọ́de tó fẹ́ wáyé. Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn lámẹ̀tọ́ lórílẹ̀‐èdè yìí ṣáájú ìfẹ̀hónúhàn tó fẹ́ wáyé lọ́jọ́ 1 oṣù kẹjọ ọdún 2024 yìí. Ọba Àkànbí ṣàlàyé pé eléyìí yóò dènà rògbòdìyàn ńlá tó lè ti di ìfẹ̀hónúhàn bẹ́ẹ̀ yọ. Nínú àtẹ̀jáde kan tí Olúwo fi síta nípasẹ̀ akọ̀wé ìròyìn rẹ̀ Ali Ibrahim ló ti sọ pé ohun tó ń ba òun lẹ́rù ni pé àwọn jàǹdùkú lè dábàrú èròǹgbà ìfẹ̀hónúhàn náà kí wọ́n sì bẹ̀rẹ̀ sí jalè tàbí bà àwọn nǹkan tó jẹ́ ti ìjọba jẹ́. Ó ní ìfikùnlukùn wúlò púpọ̀ tó bá wáyé ṣáájú ìfẹ̀hónúhàn. Ó rán aráàlú létí láti kẹ́kọ̀ọ́ nínú hílàhílo tí ìfẹ̀hónúhàn EndSARS mú wá lọ́dún díẹ̀ sẹ́yìn. Olúwo gba ààrẹ Tinubu níyànjú láti pe àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú alátakò, aṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́, ìgbìmọ̀ tó ń ṣàkóso àwọn akẹ́kọ̀ọ́, ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àwọn orí adé àtàwọn lámẹ̀tọ́ míì sípàdé láti lè ṣàlàyé fún wọn nípa ibi tí nǹkan dé dúró lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa. Ọba Àkànbí sọ pẹ̀lú ìdánilójú pé kò sí àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú alátakò tí kò ní yọjú síbi irú ìfikùnlukùn bẹ́ẹ̀ nítorí onílùú kò ní fẹ́ kó tú. Ó sọ síwájú pé gbogbo àgbáyé ní wàhálà ètò ọrọ̀ ajé tó dẹnukọlẹ̀ ń bá fínra. Ìdí nìyẹn tó fi yẹ kí ìfikùnlukùn wà lórí ọ̀nà láti wá ojútùú sí ìṣòro náà. Olúwo ní àǹfààní wà fún ẹnikẹ́ni láti fẹ̀hónú hàn lábẹ́ ìjọba tiwantiwa, ṣùgbọ́n ewu tó wà níbẹ̀ ni pé àwọn jàǹdùkú lè lo àǹfààní náà láti da ìlú rú. Ìdí nìyí tí kò fi dára kí ìfẹ̀hónúhàn wáyé lásìkò tí wàhálà ètò ọrọ̀ ajé bá le koko. Dípò kí ìfẹ̀hónúhàn wáyé nípasẹ̀ èyí tí akùdé yóò dé bá ìlàkàkà gbogbo ọmọ orílẹ̀-èdè yìí láti ní orílẹ̀-èdè tó ní ìdàgbàsókè, Ọba Àkànbí sọ pé yóò dára tí ìfikùnlukùn bá wà níbi tí ìjọba yóò ti ṣàlàyé onírúurú ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti fòpin sí ìyàn oúnjẹ tó ń mú lọ́wọ́lọ́wọ́ yìí. Bákan náà ló ké sí àwọn tí wọ́n ń gbèrò láti fẹ̀hónú hàn pé kí wọ́n yan adarí láàrin ara wọn yàtọ̀ sí ti àsìkò EndSARS tí kò sí adarí kankan. Ó ní kódà àwọn adarí wọn lè ṣètò ìpàdé pẹ̀lú àwọn orí adé tí wọ́n lórúkọ lórílẹ̀‐èdè yìí fún ìmọ̀ràn tó tọ́ àti ìmọ̀ràn tó yẹ. Ọba Àkànbí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kò sẹ́ni tí kò mọ̀ pé nǹkan kò fararọ lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ọ̀wọ́n gógó oúnjẹ. Kódà àwọn olówó gan-an ń pariwo. Ìdí nìyí tí gbogbo àwọn lámẹ̀tọ́ fi gbọ́dọ̀ jókòó papọ̀ fún ìfikùnlukùn lórí ọ̀rọ̀ ọ̀nà àbáyọ. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.